Mo kí àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì.
A kí ẹ̀yin náà dáadáa.
Kakọ́ fi bẹ̀yẹn wọlé. Gbogbo àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì ṣá Kìrìsìtẹ́nì wà níbí ṣá? Praise the Lord. Ah, Kìrìsìtẹ́nì kọ́ bí. Abasani.
Bàbá.
Abasani.
Bàbá.
Já kọ́kọ́ fi bá tí àti wọn wọlé ká tó bẹ̀rẹ̀ tiwa.
Ẹ wò Fati àtàwọn máa ń kà fún ẹ.
Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, Ọlọ́run ní tó bàjẹ́ fún yín.
Àmín, ẹ̀tẹ́wọ́.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ń tirẹ̀, agbára ń tirẹ̀, ògo ń tirẹ̀, láéláé. Àmín. Praise the Lord. Kò sí jà ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń ṣàmì ni.
Kò sì bọ́ta.
Kò sì ṣe kí ni?
Kò sì bọ́ta máa lọ.
Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, àárín wa, Ọlọ́run ní tó burú fún yín.
Àmín.
Torí ohun tí Matthew sọ ló ní, "Blessed are those who are persecuted for righteousness sake, for their kingdom of heaven." Bible ló sọ bẹ́ẹ̀, Matthew 5 verse 10. Ó ní alábùkún ni fún ẹni tá a ṣe nínú bí ní sí, torí tí wọ́n ní ìjọba.